Tèmi, ẹ jẹ́ àjọ wo fídíò yìí.
Bàbá yín ó ti kú. Samson is a dead father. Bàbá Gani ni bàbá yín. Ah no, mummy, ìyẹn ni kẹ́ máa sọ. Ẹ má lọ síbẹ̀ rárá. Bàbá wọn mọ iye ọmọ tó bí o. Bàbá Gani kọ́ ni bàbá tiwa. Á mọ bàbá wa. Ẹ jẹ́ ká lọ rí bàbá wa náà. Ẹ jẹ́ ká.
Ṣé ẹ ti gbọ́? Àbọ̀ tí ì gbọ́? Sọ́ọ̀ tí ì gbọ́? Oníranù ọ̀fọ̀mọ tiẹ̀ sínú ilé, ọ̀sánwó iléèwé wọn, ọmọ bá ṣe ń jẹ, bá ṣe ń mu, ìyá wọn nìkan ní ń dá a kópa. Ọmọ ọlọ́mọ náà wá ń pè ọ́n daddy, daddy fẹ́ẹ́ dé, wọ́n fẹ́ ra rú, daddy fẹ́ẹ́ dé, wọ́n fẹ́ ràwé, daddy fẹ́ẹ́ dé. Ah, mo sì jẹ́rìí àwọn obìnrin àmọ́ pẹ́pẹ́ fúru kínní ṣe ọmọ gbọ́ ọmọ yín màmá wọ́n mọ̀ ti lé jáde fowó school ọmọ yín, wọ́n mọ̀ ní kínní lọ́ba daddy, lọ́ba daddy, wọ́n ń tì í sí ọ. Níwọ náà ṣe bàbá rere, bàbá kẹ̀ bọ́ọ̀ ṣe ń sanwó iléèwé, lọ́ ń sanwó school, lọ́ ń sanwó òwe, lọ́ ń raṣọ, lọ́ ń ra bàtà, lọ́ tún fún ọ lọ́wọ́ ká fi máa dé tọ́kì jẹ́. Sọ ti gbọ́? Bàbá Gani ṣe bàbá wa, bàbá ẹgbẹ́ mọ iye ọmọ tó bí. Só ti yí ọ? Àwọn ọjọ́ ọ̀la tiẹ̀ lọ fi léwu tó tọ́jú ọjọ́ ọ̀la ọlọ́la lọ káràmásìkí mọ́. Bó ọmọ náà ṣe sọ fún ọ̀nù wípé bàbá ọgbẹ́ ó mọ iye ọmọ tó bí. Blood is thicker than water. Kò sí ní tá a rí ṣe sí wọ́n jẹ́ ń tàn ọ́. Ọmọ rẹ lọmọ rẹ, kò yí ọ. Ṣé ọ̀pọ̀lọpọ̀ yín tí wọ́n ẹ wá tiẹ̀ tún fọ́nì débi wípé kì í ṣe pé ẹ fi hàn ya wọn o, ẹ kàn ń yàn ya wọn lálẹ́ ní o. Wọ́n ti wá sọ ẹ́ di daddy. Bẹ́ẹ̀ ṣe ń dé náà, ọmọ náà ń kúnlẹ̀ náà ń dọ̀bálẹ̀ náà wò pé ṣé bọ́ ọmọ kan ní ọkùn ọ dáadáa, wọ́n ṣe dáadáa sí ọ torí nǹkan fẹ́ gbà lọ́wọ́ rẹ̀. Ọjọ́ ọ̀la rẹ̀ sì ta mí. Ọlọ́rọ̀ wípé gbogbo ọmọ òní ó dàbí àwọn ọmọ ní gbogbo ọmọ ò lè dàbí irú àwọn ọmọ báwọn, nítorí wípé ìwọ gan fúnra lára rẹ látijọ́ tó ti rìnrìn ìyá rẹ lọ, kò sí rírí tó rí náà, ayé rẹ ò tún balance, ayé rẹ ò balance. So ìwọ lérò wípé tó bá jẹ́ pé mẹkáníìkì kan ni bàbá wọn, ẹ má bínú o, mo kàn fi ṣàpèjúwe ni o, àbí I never shop, ọlọ́rọ̀ pọ̀ mo sọ wípé ìwọ àti mọ bàbá wa dey play, dey play ni. Ó lérò wípé tó bá jẹ́ pé màá yẹn ọmọ ní òtún mọ́ wá dì rẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n mọ gbọ́ responsibility rẹ̀, tí ó mọ pọ̀n ọmọ wípé ẹ gáàsì ti tán o, epo ti tán o, iyọ̀ ti tán lé o. Sọ lérò pé wọ́n ò ní bàbá wọn ni? Kódà wọ́n àwọn gan ní òtún sọ fún ìyá wọn pé lóòótọ́ lóòótọ́ bàbá wa ti kú. Kò yẹ bẹ́ẹ̀ ní ìsín mọ́ tanra rẹ̀, mọ́ fọjọ́ ọjọ́ ọ̀la rẹ̀ tàfàlà sálájì kẹ́ńkẹ́ ní ìsìn. Bó wú ọmọ lò, bó wú ọmọ mo lò, sáré mọ́ sọ ààrẹ di distributor, mọ̀ distribute ṣe tọ́rọ́ méjì tó yẹ kó fi sàn ẹbí rẹ lóore, mọ̀ distribute ẹ̀ káàkiri. Ẹkún rẹ̀ ìwọ náà lọ́ọ́ padà dà sun. Alájìkẹ́rí iná o, ẹ bá like, ẹ comment, ẹ share o.